Ìyàwó ẹ̀dá tí mo lọ bẹ́ẹ̀ tọrọ.
Mo mean ìyàwó mi tí mo fẹ́ fẹ́.
Wàá sọ pé ọ̀rẹ́ ẹ̀ ìwo ni fiancé mi.
Mummy, inú mi dùn láti meet yín ma.
Inú ẹ bàjẹ́ láti meet mi. Ṣé èèyàn tó yẹ kó meet?
Wàá rò pé ó ti mọ̀ mí bí kan àbí èmi àti ẹ̀ ti jọ pàdé níbì kan tẹ́lẹ̀ ni. Pàtó dẹ̀ sọ pé òun fẹ́ kí n bọ́ ọmọ tóun ṣe. Mo yà ń bọ̀ nílé mi, mo fọmọ ẹlẹ́ fún. Ẹ dá padà níbo? Sórí tó bá ti ń ṣe gbogbo òṣì yìí fáwọn tọmọ ẹ mú wálé tẹ́lẹ̀, títí ẹ ló máa fi ṣàṣemọ.
Àdìsá ìbàrẹ̀ o.
Ẹ ṣílẹ̀kùn.
Ta ni?
Yes, Tani.
Mo ní kẹ́ ṣílẹ̀kùn fún mi, èmi ìyá ẹ, ẹ ṣílẹ̀kùn.
A ti ń bọ̀. Ẹ ní sùúrù, màmá.
Ṣé kò yẹ kí wọ́n sọ fún ọkọ ẹ àbí wọ́n rántí pé appointment pẹ̀lú àwọn customer? Èmi kọ́ ni wọ́n ń fojú burúkú wò, màmá ẹ̀ tó ń tedé lóyìnbó ló ń fojú burúkú wò.
Kí ló gbé dání?
Òkú lélẹ́yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé?
Wà lókè. Èmi wá sálẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí gbogbogbogbogbò ní.
Ayé kí ló mí ìbò ń gbọ́ gbogbogbò láì ṣe gbogbogbò ń gbọ́.
Ẹ̀lú Àdìsá, jọ kí ló tẹ pààyàn sínú ilé? Tẹ̀lé tilẹ̀kùn tẹ wá sá lọ.
Àjẹ́ nìyá ọkọ mi o. Èmi fún ara mi ni mo tilẹ̀kùn. Èmi náà ni mo ṣí. Ó dẹ̀ dá mi lójú wípé ìyá ẹ̀ wọ́n dá kinní yẹn kọjá. But kò sí nǹkan kan tó ṣe wọ́n o.
Wá ọkọ mi, jẹ́ kí n rí ẹ, sórí ẹ dàrú, ó wọ́ orí mi láyè.
Ẹ jọ̀ọ́ máa wọn ò ní pàlùmọ́ yín di o.
Ṣáyé ò máa bá ṣe ẹ́.
Wọn ò ní pàlùmọ́ yín di mọ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ rọra fẹ́mi àtọkọ mi lẹ́kẹ̀ẹ́ ká enjoy ara wa.
Èmi Iwájú olórin ló wà tó ti ń jò. Irú àpọ̀dà ọmọ wo rè? Ìyá ẹ̀ ń pè ẹ́, obìnrin tí ẹ balẹ̀ ó dẹ̀ balẹ̀. Ó yá bọ́lẹ̀ mẹ́.